Good evening and welcome. I am Ibrahim Adebayo with the Carnival Radio News Update. President Bola Tinubu has sworn in the new head of service of the Federation, Mrs. Didi Walson-Jack. Mrs. Walson-Jack took the oath of office at the council chamber of the Aso Rock Villa in Abuja today, just before the commencement of the Federal Executive Council meeting. She succeeded Dr. Folashade Yemi-Esan, who served as the substantive HOS from March 4, 2020 until August 12, 2024, a day before she attained the retirement age of 60. Until her latest appointment, Mrs. Walson-Jack served as the permanent secretary of the Federal Ministry of Education since January 2024. Meanwhile, the Edo State government has accused Philip Shaibu, the reinstated deputy governor of the state, of impersonation. The state commissioner for communication and orientation, Chris Nekenayiri, accused Philip Shaibu of impersonating Godwin Omobayo as the deputy governor of the state in a statement signed and made available to newsmen today in Benin City. According to the report, Justice James Omotoso of the Federal High Court had on July 17, 2024 reinstated Philip Shaibu as the deputy governor of the state in a case against his impeachment by the State House of Assembly. The embattled deputy governor was on March 18, 2024 impeached by the State House of Assembly over alleged disclosure of the government classified information to members of the public. Meanwhile, Shaibu had an interview after the court judgment where he reiterated that he remained the authentic deputy governor of the state, while adding that the state government was duty bound to adhere to and implement. In another news, the Olubadan of Ibadan land, Oba Owolabi Olakulehin, has formally presented the ceremonial beaded crown to High Chief Rashidi Ladoja, a former governor of Oyo State and newly appointed Otun Olubadan of Ibadan land. The historic ceremony took place at the Olubadan Palace in Oke-Aremo, Ibadan, marking a significant milestone in the traditional hierarchy of Ibadan land. According to reports, High Chief Rashidi Ladoja had publicly announced to accept the crown during interaction with newsmen in Ibadan. The report stated that since the day Ladoja consented to accept the crown, his Bodija private residence has become a mecca of sorts, with stream of visitors calling to encourage and congratulate him. On the foreign scene, hundreds of firefighters, backed by dozens of water-dropping planes, are battling a major forest fire on the northern fringes of the Greek capital. Hospital towns around Athens, as well as some suburbs, were evacuated today, with more than a dozen other areas ordered to be empty, while sports halls and hotels are being prepared for to host people affected. The fire department appealed to residents to follow evacuation orders issued by the Civil Protection, with authority noting that some people had refused to leave their homes, later became trapped and require rescue, endangering the lives of firefighters. Report says authorities have said climate changes is fueling bigger and more frequent blaze. In the interesting world of sports, new Fiorentina goalkeeper David De Gea Has explained why it took him over one year to find a new club. De Gea left Manchester United in the summer of 2023 after his contract expired. Despite being linked to several clubs, the Spaniard only returned to football this month. De Gea signed a short contract with Fiorentina and now opened up on his break. And that ends the Carnival Radio News Update. I am Ibrahim Adebayo. Thank you so much for listening. You can download the Carnival Media app from the Google Play Store and iOS App Store. Do enjoy the rest of your evening. Ẹ kú rọ̀lẹ́ o. Àkójọpọ̀ ìròyìn lámúwá sétí gbọ̀yìn láti iléeṣẹ́ Carnival Radio. Ibrahim Adébáyọ̀ lóníròyìn yín. Ààrẹ Bọ́lá Tinubu ló ti ṣe bẹ́ẹ̀ búra fún olórí àwọn òṣìṣẹ́ ìjọba àpapọ̀ tuntun nílẹ̀ yìí, arábìnrin Dídì Walson-Jack lónìí. Arábìnrin Walson-Jack Dídì ní ètò ìbúra rẹ̀ wáyé nílùú Àbújá lónìí ṣáájú ìpàdé àwọn ìgbìmọ̀ aláṣẹ tó ga jù nílẹ̀ wa, èyí tí ààrẹ Bọ́lá Tinubu ń léwájú ẹ̀. Bákan náà ni ìwádìí àwọn akọ̀ròyìn ṣàfihàn rẹ̀ wípé arábìnrin Walson-Jack ló tẹ́wọ́ gba ipò olórí àwọn òṣìṣẹ́ ìjọba àpapọ̀ náà lọ́wọ́ ọ̀mọ̀wé Fọláṣadé Yẹmí Ẹ̀sán, ẹni tó ti pé 60 ọdún lọ́jọ́ orí tó sì ti tó kó fẹ̀yìntì lẹ́nu iṣẹ́ ọba. Ayẹyẹ ìbúra fún olórí àwọn òṣìṣẹ́ ìjọba àpapọ̀ tuntun ọ̀hún ló wáyé lẹ́yìn oṣù kan gbáko tí ààrẹ Bọ́lá Tinubu ti buwọ́lu ìyànsípò rẹ̀ gẹ́gẹ́ bí olórí àwọn òṣìṣẹ́ ọba lórílẹ̀‐èdè yìí, ìyún lọ́jọ́ 17 oṣù keje ọdún tá a wà nínú rẹ̀ yìí. Ṣáájú ipò rẹ̀ náà tuntun, arábìnrin Didi Walson-Jack yìí ló ti fìgbà kan rí jẹ́ akọ̀wé àgbà níléeṣẹ́ ìjọba tó ń rí sí ọ̀rọ̀ ètò ẹ̀kọ́ nílẹ̀ yìí. Nínú ìròyìn míì ẹ̀wẹ̀, Olúbàdàn tìlú Ìbàdàn, Ọba Owólabí Ọlákùlẹ́hìn ló ti ṣe bẹ́ẹ̀ dé àgbà oyè ilẹ̀ Ìbàdàn tí tún ṣe ọ̀tún Olúbàdàn tìlú Ìbàdàn ní adé ayẹyẹ gẹ́gẹ́ bí ọba iyùn Olóyè Rashidi Ládọjà. Ayẹyẹ dídé àgbà oyè Rashidi Ládọjà ní adé ayẹyẹ ọ̀hún ló wáyé ní ààfin Olúbàdàn tìlú Ìbàdàn tó wà lókè Àrẹ̀mọ lónìí. Bákan náà ni ìwádìí àwọn oníròyìn yọjú ẹ̀ síta wípé ọ̀tún Olúbàdàn tìlú Ìbàdàn ló ti kọ́kọ́ kéde wípé òun ti ṣe tán báyìí láti gbadé ayẹyẹ náà nínú ìfọ̀rọ̀wérọ̀ tó ṣe pẹ̀lú àwọn oníròyìn nílùú Ìbàdàn. Bẹ́ẹ̀ ló wá jẹ́ wípé láti ìgbà tí olóyè Rashidi Ládọjà tí í ṣe ọ̀tún Olúbàdàn tìlú Ìbàdàn ti kéde ìpinnu rẹ̀ láti gbadé ayẹyẹ fáráyé gbọ́ ní ẹsẹ̀ ò ti gba èrò mọ́ nílégbé rẹ̀ tó wà ní Bódìjà nílùú Ìbàdàn, tó ń ti báwọn èèkàn tó ń ti ọ̀tọ̀kùnlú ṣe ti ń pààrà ilé rẹ̀ láti kíkú oríire ayẹyẹ ti ìgbadé ọ̀hún. Kò ní jù báyìí lọ lórí àkójọpọ̀ ìròyìn láti iléeṣẹ́ Carnival Radio. Ibrahim Adébáyọ̀ lóníròyìn. Ẹ láǹfààní láti dáńlódù app Carnival lórí ayélujára ìkànnì App Store tàbí Google Play Store, kẹ́sì fi sórí ẹ̀rọ Android lẹ́sìn bá láǹfààní láti mọ̀ gbọ́ wá láti ìgbàdégbà, kẹ́ ẹ gbádùn ìrọ̀lẹ́ yín síwájú àti síwájú sí i.